Morning, everyone. Good morning. Thank you for your support so far. Thank you so much. I will not keep asking this question. This question that I've been asking, I will not stop asking that question. Why was Mo hurriedly buried? Why tó ṣe sáré lọ sin Mo? Why tí wọ́n ṣe sáré lọ sin Mo? Mi ò ní yé béèrè question yẹn. Why tí wọ́n ṣe sáré lọ sin Mo? You are telling me to keep quiet. You are trying to shut me down. I will not keep quiet. I will not stop asking that question. Why tó ṣe sáré lọ sin Mo? 72 hours. Ẹ̀ ń sọ pé kán béèrè àwọn tó wà l'around Mo 72 hours kí Mo tó lọ sí show. Mo lọ sí bar, Mo kọ́kọ́ jókòó ní bar kó tó lọ sí show. Mi ò ní yé béèrè question yẹn. Why tó ṣe sáré lọ sí Mo? Nígbà tí Mo kú tán, èèyàn kan tó donate owó pé kó fi ṣe burial Mo, that same person, ẹni tó ń bully widow Mo, ẹni tó ń bully widow Mo ní Àbújá, that same person náà ló tún wá gbé ẹni yẹn wá sí Èkó, tí wọ́n jọ ń mu ọtí, tí wọ́n jọ ń jẹ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ má sùn. Do not sleep. And heaven knows that I want justice for Mohbad. If I tó bá yẹ pé mo ní àǹfààní láti mọ Mo kó tó jáde láyé ni, mi ní dákẹ́ bí mi ní dákẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ò sọ pé kẹ́ believe mi o, mi ò ní kẹ́ má believe mi, ṣùgbọ́n àwọn àgbàlagbà máa ń sọ pé tá bá gúnyán sínú ewé, tá sebẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó. Nínú ẹ̀yin 10% ẹ bá believe mi, ẹ jọ́, torí Ọlọ́run, abíamọ, ìkúnlẹ̀ abíamọ, wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọ́n pa làpálàpá. 72 hours kí Mo tó kú, láàrin ẹ̀ ó lọ, ó yà ní bar. Ẹni tó host show yẹn, ṣé ẹni yẹn reach out sí opó Mo? Ṣé ó reach out sọmọ Mo? Ẹni tó gbé show wá sí Ìkòròdú gbọdọ̀, ẹni tó pe Mo sí show, ṣó reach out? Mo sọ láàárọ̀, mo sọ pé show yẹn, ara fún ọmọ yẹn náà kó tó lọ, ara fún. Ó ní ká lóun ò tí ì gba owó ni, ó ní show yẹn ò wò òun lọ. Ara fún gbọ́, ó ti débẹ̀, ó ti gbọ́ owó tán kó tó máa sọ. 72 hours kí Mo tó kú, heaven knows. Mo ìṣẹ̀dá ẹ̀dẹ̀ rí i pé anywhere tó bá wà, ìṣẹ̀dá ẹ̀ rí i pé justice ni mò ń wá. I will not keep asking that question. Why was Mo hurriedly buried? Why did they attempt to bury Mo in the midnight? You are telling me to stop because you are gaining money from it. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe show, tó ń gbà torí owó tó máa gbà lórí Mo, bó fi owó yẹn tọ́mọ, ọmọ yẹn ò ní ṣoríire lójú ẹ̀mí ẹ̀ kó tó jáde láyé. 72 hours kí Mo tó kú, Mo yà ní bar. Fídíò yẹn wà online tó ń jáde láti ibì kan pẹ̀lú àwọn èèyàn kó tó máa lọ sí show. Ó ní ìjókòó kan pẹ̀lú àwọn kan kó tó máa lọ sí show. Ilé ẹ̀kọ́ ló gbàdé show. Ó kọ́kọ́ yà níbì kan tó jókòó lọ pẹ̀lú àwọn tó host show yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Mò ń pariwo ẹ̀wọ̀n pé mò ń gbèjà àbúrò mi. Mi ìgbèjà àbúrò mi nìkan, mi ìgbèjà àbúrò mi. Ẹ má sùn. Ọmọ mi ò jẹ́ gbé, ò ní kú gbì. Ọmọ mi ò jẹ́ gbé, ò ní kú gbì. Èèyàn tí ó fi owó ránṣẹ́ pé kí wọ́n ṣe, pé kí wọ́n ná kó fi ṣe ètò kú Mo, ẹni yẹn náà ló tún wá gbé ẹni tó ń bully opó Mo, ẹni yẹn náà ló tún wá gbé wá sí Èkó, tó ń fún ló tó ní kó wà lóòtẹ́ fún iye ìgbà tó bá wù ú. Ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká jí. Èmi ò ní sọ̀rọ̀ o, mi ò ní sọ̀rọ̀, àmọ́ mi ò ní dákẹ́. Mo gbogbo ẹnikẹ́ni tó bá náwó nínú kú ẹ, ìkúlùkù òní, mi ò mọ bó ṣe ń pa òwe yẹn, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú kú ẹ, tí ò jẹ́ kó dàgbà, tí ò jẹ́ kí ìlérí Olúwa nínú ayé ẹ, tí ò jẹ́ kó ṣe, bó bá bígbà ọmọ, kò ní kú kankan tó jáde láyé.
Gbogbo ẹnikẹ́ni tó ń rún ẹ lọ sí àjàre má bọ̀, á fọwọ́ ìgbọ́mọ sí. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ ní ìpín Mohbad lérí Olúwa, ó dùn mí pé mi ò mú ẹ dáadáa kó tó kú. Gbogbo ẹnikẹ́ni tó ṣe ẹ ní ìpín, tí ò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ láyé ẹ, tó ń rún ẹ lọ sí ìrìn àjò tí ò wùn ẹ, tí ò wùn ẹ lẹ́dàá ẹ, bó bí gba ọmọ láyé, kò ní kú kan, kò ní kú ẹyọ kan. Wọn ò ní fìrọ̀rùn lórí ayé wọn. Rádaràda, rédèrèdè ló máa jẹ́ tiwọn. Orí burúkú ló máa ṣe. Ikú tó jẹ́ kó kú, tó wá ń wá, tó wá ń wá bí tó fẹ́ pìyìn ẹ̀ mọ́. Ọmọ́wùnmí, mo mọ̀ pé ò jẹ gbì, ò dẹ̀ lè kú gbì. Ò jẹ gbì, ò lè kú gbì. Ṣebí torí ó jáde, ó tweet pé wọ́n ti pa ọkọ ẹ, ló ṣe wò ó pé wọ́n lọ́ máa pin ẹ̀ mọ́. Mọ́wùnmí, ò jẹ gbì, ò ní kú gbì. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ tòótọ́, tẹ́ ẹ̀ kì í ṣàwọn tó wà lórí Facebook tó fẹ́ monetize, tó fẹ́ monetize. Ṣebó níye tó ń wọlé lóṣooṣù fún gbogbo yín? Ẹ̀yin ti TikTok, ṣebí daily pay lẹ́ ń gbà? Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, mi ò jẹ́ ₦1 mú òkú tó kú. Mi ò dẹ̀ nítorí pé owó ti máa rí ń bẹ̀ kí n wá máa ṣe àbòsí. Ìwọ̀nba tí mo ní ó tẹ́ mi lọ́rùn. Iṣẹ́ ọwọ́ mi kò ní tàn mí jẹ. Ẹni mi kàwé, ẹni mi kàwé, mo kàwé, ṣùgbọ́n mi wà expose. Grandma ló tọ́ mi. Gbogbo èbú tó bá wù yín kẹ́ bú mi, mi ò wà expose tó level tiyín ni mo ṣe jẹ́ nuisance. Mo gbà mọ́ra. Pọ̀nmọ́ ni mò ń tà, mo gbà mọ́ra. Onípọ̀nmọ́ ìlú èyìnbó, owó tí bá pọ̀nmọ́, tí bá ta pọ̀nmọ́ $10, ẹ ṣẹ́ $10 yẹn sóní pọ̀nmọ́ Nàìjíríà. Èmi gba gbogbo ẹ̀ mọ́ra, but you cannot shut me down. You cannot bully me and shut me down. It will not be, I will not do it. 72 hours kí mo tó kú, mo ò yà láti lé, mo ò yà sí show directly. Mo ò yà níbì kan, ó ní ìjókòó níbẹ̀. Why? Okay, ẹ jẹ́ kí n tún ṣẹlẹ̀. Why tí mo, despite bí traffic ṣe pọ̀ ní níbi show yẹn, mo insist pé I want to go home, I want to go. Òun ṣàfẹ́ máa lọlé. Ilé kọ́ ló yẹ kí mo lọ́jọ́ yẹn. Ó yẹ kí mo lodge sí Kòròdú, kó lọ wo ilẹ̀ tó rà fún lórúkọ Liam. Tó bá wá kúrò ń bẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó gbalé. Ìgbà tí ló tó ṣe à ń sọ pé, "Take me home, take me home," ẹ tún wá padà sórí stage yẹn. Ẹ lọ wo bí mo ṣe ń ṣe. Kò ṣe under drug influence ni mo wà o. Ẹ lọ wo bó ṣe ń ṣe. I will not keep asking that question: why the rush? Why the rush tó fi sáré lọ sí mo? Why the rush? Nigerians, mo ń bí ẹ̀yin. Okay, mi Nigerians, mi wá tí ẹ̀bẹ̀ yín Nigerians mọ́. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tòótọ́ tó gbin lórí ọmọ, tó gbé oyún oṣù 9, bẹ́ẹ̀ tí ẹ̀ gbin lórí ọmọ, ẹ gbé oyún fóṣù 9, ẹ dẹ̀ ṣe C-section. Oṣù 9 tẹ fi gbé oyún mọ́ àbí tẹ fi gbé oyún ọmọ, ẹ jọ ìkúnlẹ̀ àbíamọ. Ẹ̀yin abíamọ, kí ló dé tó lọ sí Ìlérí Olúwa ní kíákíá? Kí ló dé tí wọ́n sin Ìlérí oní kíákíá? Ìlérí Olúwa, gbogbo ẹni tó ṣe nípìn kò ní lọ láyé láì jẹ̀yà. Gbogbo ẹni tó ṣe Ìlérí Olúwa nípìn, tí ò jẹ́ kí ìlérí tí Olúwa kò ṣe nínú ayé Ìlérí Olúwa, bó bí gba ọmọ, kò ní kú kan. Tó bá bí gba ọmọ, kò ní kú kan. Kí ló dé tó sáré lọ sí mọ́? Kí ló dé tó jẹ́ òkè sẹ́yìn gbọ́ nǹkan kan lẹ́nu? Ṣebí àwọn tó ara àwọn tó host show náà ló tún ló wà níbi tí ẹni tó ń bully opó mọ́ láti Àbújá, ṣebí lára wọn náà wà ń bẹ̀, tó ń rẹ́rìn, tó ń host ẹni yẹn, tó ní kó máa jẹ, kó máa mu sáwọn lọ́rùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jí, ẹ jí. Me, I will not keep quiet. I will not keep saying. Ẹ fi ẹ̀tẹ́lẹ̀, ẹ ń palàpalàpá. Ẹ fi ẹ̀tẹ́lẹ̀, ẹ ń palàpalàpá. Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ má jẹ́ ká sùn. Ẹ̀yin abiyamọ, ẹ má sùn. Ẹ̀yin abiyamọ tó ń tọ́, ẹ má sùn, ẹ má sùn. Ikú Mo ó deep gan, ṣùgbọ́n mo mọ̀ pé Mo fúnra rẹ̀ ó máa jà. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ṣe sábàbí tó tì ìṣẹ̀dá àwọn tó bí yín, ọlá ọyàn tẹ mú láti mọ́lé tó jẹ́ kó ṣe sábàbí nínú ìrìn àjò yẹn ni. Ọlá ọyàn tí abiyamọ ń fún ọmọ ẹ̀ mú àti abẹ́tẹ̀ ti jáde, Kó yín yọ o. Ọmọ́wùnmí ò jẹ gbì, ò lè kú gbì. Ọmọ́wùnmí ò jẹ gbì, ò lè kú gbì. Ọmọ́wùnmí ò jẹ gbì, ò lè kú bì. Why tó ṣe sáré lọ sí mọ́? Why tó ṣe sáré sí mọ́? Why tó ṣe sáré sí mọ́? Ah, ẹ̀yin abiyamọ, ẹ̀dẹ̀ ń ignore, ẹ̀dẹ̀ ń ignore. Ibo ni mo yà sí kó tó máa lọ sí show? Àwọn tí mò ń bá jókòó kó tó máa lọ sí show, àwọn tó host Mo àwọn tó host Mo, àwọn náà ló pẹ̀lú ẹni tó gbẹ́ni tó ń bully Mo wá látàbújá. Àwọn ló pẹ̀lú tó ń ní kó máa jẹ kó máa mu sáwọn lọ́rùn. Ìkúnlẹ̀ àbíamọ ajá, ẹlẹ́dàá mò máa jà. Èmi ò ní dákẹ́ o, mi ì ní dákẹ́. Mò ń béèrè question yẹn, fẹ́ pa mí lẹ́nu mọ́. Mò ń béèrè question yẹn: kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Kí ló dé tó ṣe sáré lọ sí Mo? Ẹni tó fowó ránṣẹ́ yìí náà kò ẹni tó fowó ránṣẹ́ yìí náà, ó mọ ìyàwó Mo rí dáadáa. Ó mọ ìyàwó Mo, excuse me, I'm sorry, excuse me, ó mọ ìyàwó Mo rí dáadáa kó tó kú. Iṣẹ́ ni òṣùbẹ́ lábẹ́wò tí ó bó ok káti ẹ̀ wá sọ pé wò ó pé òkè ìyàwó ẹ̀ ni. Iṣẹ́ ni ò yọjú sọ ọmọ tí mò bí, tí ò bẹ ọmọ Mo lábẹ́wò. Ó dẹ̀ ní nífẹ̀ẹ́ gbogbo àwọn tó ń jáde. Ẹ pa àǹtí Ìyábọ̀ lẹ́nu mọ́, ẹ pa everybody lẹ́nu mọ́. Ẹ ń sọ pé kí ló kàn mí? Irú gbogbo èyí tẹ̀ ń sọ pé kí ló kàn mí kí n dákẹ́ yẹn, irú ẹ̀ máa kàn yín tọmọtọmọ. Irú ẹ̀ kàn yín tọmọtọmọ. Á ṣẹlẹ̀ sí ìdílé yín, ó máa ṣẹlẹ̀ sí ìdílé yín. So tí ó bá dọ̀là, ṣé mọ́ mi máa dákẹ́ ni? Tí n bá ní problem, ṣé mọ́ mi máa dákẹ́ lọ́rọ̀ mi?